Adìyẹ tí ò kú ṣì máa jẹ àgbàdo. Tí ẹ̀mí bá wà, ìrètí ń bẹ. Èní la rí o, kò sẹ́dàá tó mọ̀la. Hope ló jẹ́ ọmọdé ọkùnrin tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ní ẹ̀mí àjẹ́, èyí tó yọrí sí bí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣe kọ̀ ọ́ sílẹ̀ láti kú. Adìyẹ tí ò kú ṣì máa jẹ àgbàdo. Arábìnrin onírànlọ́wọ́ kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Denmark, Anja Rydgren Loven, ṣe ìrànlọ́wọ́ fún Hope ní ìgbà náà ní ìlú Akwa Ibom ní ọdún 2016. Àwòrán Hope pẹ̀lú arábìnrin náà ló gbòde kan. Ọmọdé àná tí wọ́n kọ̀ sílẹ̀ wípé kó kú ni ó ti kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school. Ẹ má gbàgbé wípé Hope ó jẹ́ adití, ṣùgbọ́n ó lè fi ọwọ́ júwe. Hope ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ló tún wá ní àmì tó ga jù láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ó ti kẹ́kọ̀ọ́ gboyè ní ọdún yìí ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí yóò sì máa bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ girama secondary school nínú oṣù tó ń bọ̀. Ìtàn Hope yìí ló di ìlú mọ̀ọ́ká. Àdúpẹ́ wípé Hope ó ti gbé ìgbé ayé tó nítumọ̀. Adìyẹ tí ò kú sì máa jàgbàdo. Tí ẹ̀mí bá wà, ìrètí ṣì ń bẹ o. Ẹni tí a rò wípé kí wọ́n tà kí wọ́n fi ra àtùpà, òun ló wá di ẹni tí à ń jí taná wò báyìí. Òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ ó ti wá di pàtàkì ìgúnlé báyìí.
Bí ẹgbà ń gbọ́ tọ́lọ́mọdé ń gégi nígbó, àgbà ló lè mọ bí tó mi àwo sí. Bọ́mọdé bá rìnrìn àjò lójú àgbà, ó lè má bàa gbà mọ́ nílé tó bá dé. Ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ló mọ̀. Òpin ìrìn àjò ká fi ṣàdúrà. Òpin ìrìn àjò tèmi tìrẹ nínú ayé. Ọba jẹ́ kó san wa ò ká jagun. Bí ẹ bá ń gbọ́ o, tọlọmọdé ń gégi nígbó, àgbà ló lè mọ̀ o. Ibi tó mi àwọ̀ sí, bọ́mọdé bá rìnrìn àjò lóòrùn, ó lè má bàgbà mọ́ nílé, ó lè má bàgbà mọ́ nílé. Rọ́bà dé ìrìn àjò ẹ̀dá, Ọlọ́run ló mọ̀ o. Òpin ìrìn àjò ẹ jẹ́ ká fi ṣàdúrà. Òpin ìrìn àjò tèmi nínú ayé o, ọba jẹ́ kó sàn wá òkà. Ìlépa mi láti rí ọ, láti fẹ̀yìntì ẹ, láti dùnnú. Ọba jẹ́ kó sàn wá òkà jagun. Làálàá mi kó má ṣe já sófo, iṣẹ́ mi kó má ṣe já sásán. Ọlọ́run jẹ́ kó wá wá jagun. Kí n délé sí mi Ọlọ́run mi. Mo bẹ̀ ọ́ onínúure, oníbú ọrẹ. Jagun.
Ṣẹ. Mo fẹ́ máa gbọ́ ohùn rẹ, ṣí mi létí inú láti máa gbọ́ ohùn rẹ, kí n má bàa kùnà ògo rẹ. Mo gbàdúrà sí ọ Bàbá. Ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni ní kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ.
Ẹ wò ó, ìpolówó ọjà làgúnmọ́wọ́. Ẹ ti rí bí a ti ṣe ń bá wọn polówó níkànnì tí a wà yìí. Ẹ̀yin náà ẹ lè darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí wọ́n ti bá wa dòwò pọ̀ ní ìkànnì tí a wà yìí gangan tẹ́tí láǹfààní láti gbọ́ mi. Kí lẹ̀ ń tà, kí lẹ̀ ń ṣe lápò ọ̀dọ̀ tìyín? Ẹ kàn sí wa, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa òun náà lẹ rí lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ gbàbẹ̀ kẹ́ kàn sí wa láti bá yín polówó ọjà yín kó lè dé ibi tí ó yẹ kí ó dé. Ẹ ti rí wípé kò síbi tí ọwọ́ jẹ irin wa kò dé. Owó ìdákọ̀mu lásán ni, owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà ní ìkànnì tí a wà yìí. Ẹ̀yin náà ẹ tara ṣàṣà, ẹ darapọ̀ mọ́ àwọn ènìyàn tí à ń bá polówó ọjà níkànnì tí a wà yìí, kẹ́yìn náà lè máa rí bí ajé á ṣe máa bugbájẹ fún yín. Ẹ tọ́ wa wò lénìí, kẹ̀sì rí pé dídùn ni ọsàn á sọ fún yín. Tí ẹ bá ní èèyàn ní UK àbí ní Amẹ́ríkà tí wọ́n ní ìṣòro kan tàbí ìkejì láti fi owó ránṣẹ́ sílé, àǹfààní ńlá rèé. Velo Remit ní àǹfààní ńlá tí ẹ ní láti ṣe àmúlò dáradára. Ẹ lè lọ sí Google Play Store láti lọ download app wọn. Ẹ̀yin tí ẹ bá ń lo iPhone, ẹ lọ sí Apple Store kẹ́ lọ download Velo Remit láti máa lò ó fún gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní UK àbí ẹ̀yin ẹ ní èèyàn ní UK, àwọn dẹ̀ ní àwọn ìṣòro kan láti fi owó ránṣẹ́ sílé. Ẹ bá mi sọ fún wọn kí wọ́n ṣe àmúlò àǹfààní irú nǹkan báyìí. Àwọn àǹfààní ó ṣe bẹ́ẹ̀, ó sọdọ̀ sí abẹ́ dáadáa fún ẹ̀yin gan tí ẹ fi àǹfààní yìí lọ̀ wọ́n. Àwọn àǹfààní pọ̀. For many of you that have people in the UK, let them know that Velo Remit is another platform for them to send money to Nigeria from UK. Stress-free life. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.